Gbogbo wa la mọ̀ pé ìjọba èní ló fẹ́ẹ́ fa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sílẹ̀.
Fi àsìkò yìí kí Aṣíwájú wa Bọ́lá Ahmed Tinubu pé wọ́n kú oríire.
Kò sí ẹni tí ó yẹ lásìkò yìí láti gbé àsíá ẹgbẹ́ APC.
Èyí jẹ́ ẹ̀dùn ọkàn fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nítorí pé wọ́n gbàgbọ́ pé ìjọba èní ò ṣe nǹkan kan fún wa. Òun ni wọ́n fi máa ń tàpá sí gbogbo èèyàn tí ó bá dún àtìlẹ́yìn wọn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu torí wọ́n gbàgbọ́ pé ìjọba èní ni wọ́n tún ń tì lẹ́yìn. Òun ni kò fi yani lẹ́nu nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rọ̀jò èébú àti èpè lé àwọn òṣèré tíátà bíi Yínká Quadri, Fẹ́mi Adébáyọ̀, Ògògó, Fathia Williams, Ìyá Àwẹ̀ró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nítorí fọ́nrán kan tí wọ́n ṣe tí wọ́n fi ń dún àtìlẹ́yìn wọn fún Aṣíwájú lórúkọ àwọn òṣèré tíátà Yorùbá. Fọ́nrán yìí ti dá oríṣiríṣi ọ̀rọ̀ sílẹ̀ bó tilẹ̀ jẹ́ pé àwọn onítíátà Yorùbá ò ṣẹ̀ṣẹ̀ máa ti Tinubu lẹ́yìn, kì í ṣe àkọ́kọ́, kì í ṣe ẹ̀kejì, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀kẹta wọn. Yínká Quadri nínú ìfiléde tí ó fi tẹ̀lé fọ́nrán náà, ó jẹ́jẹ́ àtìlẹ́yìn rẹ̀ fún Aṣíwájú. Ó sọ di mímọ̀ pé kì í ṣe nítorí owó tí wọ́n san fún òun o. Ó ní bí kì í ṣe nítorí àtìlẹ́yìn Aṣíwájú fún àti ọmọdé àti àgbàlagbà fún ìgbà pípẹ́. Ó tún sọ di mímọ̀ pé púpọ̀ nínú àwọn òṣèré tí wà níjọba tàbí tí ó ń ṣe òṣèlú lónìí ò ṣẹ̀yìn àtìlẹ́yìn Aṣíwájú. Ó ní àsìkò ti tó kí Aṣíwájú sún sí aṣíwájú Nàìjíríà láti ipò Jagaban ti ìlú Èkó. Ó tún sọ pé tí a bá wo bí wọ́n ti ṣe ń fi ààrẹ jẹ lórílẹ̀‐èdè láti bí ọdún díẹ̀ sẹ́yìn, ó yẹ kí a gbà lóòótọ́ pé Yorùbá ló kàn. Ó ní Bọ́lá Ahmed Tinubu ló kàn láti di ààrẹ.
Bí kò ṣe Àkànbí ọmọ olódó idẹ.
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run
àti àfọwọ́sowọ́pọ̀ ọmọ Nàìjíríà rere.
Ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Ó ti ṣeé ṣe.
Ó dẹ̀ dá wa lójú wípé
ìtẹ̀síwájú ọ̀tun á dé bórílẹ̀-èdè wa.
Nítorí kíni?
Aṣíwájú kájú ẹ̀.
Akínkanjú ni.
Ọ̀mọ̀wé ni.
Pẹ̀lú ìrírí tó péye.
Ìmọ̀ àti òye.
Láti darí àwa ọmọ Nàìjíríà.
Dé ilẹ̀ ìlérí.
Àràbà ní bàbá.
Ẹni abálábà ní bàbá.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni.
Òun gangan ni.
Òun ló kàn.
Nítorí wípé òun ló tó gbangba sùn lọ́yẹ́. Aṣíwájú Bọ́lá
Ahmed Tinubu.
Àkànbí.
Ọmọ olódò dẹ.
Jìjàgàbá.
Ẹ̀yin èèyàn mi, ó ṣe mí láàánú o fún ẹ̀yin ará Nàìjíríà, ẹ̀yin èèyàn orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe wá jẹ́ pé tí òṣèré orí ìtàgé kan bá jáde wípé òun polongo ìbò fún olóṣèlú kan, kẹ́ ẹ máa bu ẹnu àtẹ́ lù wọ́n, òun nìkan lẹ mọ̀. Ẹ wọ́n ti gbówó fún ni o, òun ló ṣe ń polongo ìbò fún lágbájá. Wọ́n ti gbówó fún ni o, òun ló ṣe ń polongo ìbò fún tàmẹ̀dù. Wọ́n ti gbówó fún ni o, òun ló ṣe ń polongo ìbò fún ẹni báyìí báyìí báyìí, àbí ó ń jà fún tara ẹni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ta ni ò ní jà fórí ara ẹ̀ nílùú Nàìjíríà tá wà yìí? Àmọ́ èmi ò wá rí báyẹn. Ìmọ̀ràn mi fún yín ni pé ẹ yé máa bu ẹnu àtẹ́ lu ẹnikẹ́ni tó bá jáde láti polongo ìbò fún ẹni yòówù tó bá wù láti polongo ìbò fún. Tó ń bá polongo ìbò, wọn ò fi tipátipá mú yín pé tẹ́ bá dé ibi tẹ́ ti fẹ́ tẹ̀ka, ẹni báyìí ní kẹ́ tẹ̀ka fún. Nígbà tẹ́ bá máa tẹ̀ka, ṣọ́ máa wà ń bẹ̀ nígbà tẹ́ máa tẹ̀ ni. Ẹni tó bá wù yín, òun lẹ lè tẹ̀ka yín fún. Àmọ́ ẹ má máa bu ẹnu àtẹ́ lù wọ́n nítorí wọ́n jẹ́ òṣèré orí ìtàgé àbí wọ́n jẹ́ adẹ́rìn-pòṣónú. Wọ́n ti wá bọ́ síta, wọ́n ti ń polongo ìbò fún lágbájá, wọ́n ń polongo ìbò fún tàmẹ̀dù. Wọ́n máa ní, ìwọ ta tiẹ̀ máa ń wò ní kinní kan, ta máa ń tẹ̀lé, ta máa ń wo gbogbo fọ́nrán rẹ, ta máa ń wo gbogbo bó ṣe ń ṣe lórí Instagram àti lórí Facebook àti lórí Twitter, ló wá lọ ń polongo ìbò fún àwọn òṣèlú. Ó mà ṣe o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tí wọ́n bá polongo, tàtó nìkan polongo fún? Ṣẹ́yìn nìkan á máa polongo fún ni?
Gbajúmọ̀ òṣèré Lẹ́kan Ọlátúnjí ti kó jìnnìjìnnì bo àwọn olólùfẹ́ àti àwọn tó ń tẹ̀lé nítorí fọ́nrán kan tí àwọn èèyàn rí.
Ajá ló lọ́rùn. Irọ́ ni pẹpẹ ń pa.
Nínú.
Fọ́nrán náà, òṣèré náà wà ní orí ibùsùn ilé ìwòsàn tí wọ́n sì fi báńdéèjì sí i ní apá àti orí. Àwọn èèyàn tilẹ̀ kọ́kọ́ rò pé wọ́n ya sinimá tuntun ni, ṣùgbọ́n gbajúmọ̀ òṣèré náà ní ìjàmbá ọkọ̀ ní bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Àwọn olólùfẹ́ ẹ̀ ti fi ọ̀pọ̀lọpọ̀ àdúrà ránṣẹ́ sí i.
Say whatever you want to say. I'm here. I'm listening. Say it.
Gbajúgbajà òṣèré Regina Daniels ti sọ di mímọ̀ pé òun ti bí ọmọ kejì tí ó jẹ́ ọkùnrin ní ọjọ́ ìbí àkọ́bí ọmọ ẹ̀ pẹ̀lú àwòrán tí ọmọbìnrin náà yà nígbà tí ó wà nínú oyún.
You like the balloon? A birthday boy.
Ìyàwó bàbá olówó náà sọ ọ́ di mímọ̀ pé ọjọ́ ìbùkún ní ọjọ́ 29 oṣù kẹfà jẹ́ fún òun àti mọ̀lẹ́bí òun. Pẹ̀lú ayọ̀ àti ìdùnnú ni òun sì fi ń kéde pé òun ti bí ọmọ kejì. Síwájú sí i, ó ṣe é ládùúrà pé àwọn ọmọ òun méjèèjì ò ní yára wọn. Ọdún 2 sẹ́yìn ni gbajúmọ̀ òṣèré náà bí àkọ́bí ọmọ rẹ̀ fún ọkọ ẹ̀ tí ó jẹ́ olóṣèlú àti aláàánú.
Happy birthday, Moon.
You see Teletubbies?
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí ló níta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sunukun.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá yẹ ṣe ìyá bàbá rẹ̀ lónìí.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́nsà mi orí mi lẹ́ máa band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tó tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kílárígbọ́ Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 090180.
30097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otu the Fast Back Guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ fẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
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 Fẹ́ràn sọ̀rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́? Irọ́ mi nínú mo kì í.